Àwọn ọmọ ìyẹn ló fẹ́ fi kẹ́wọ́. Ṣé àwọn ọmọ ọgàn ló ń dùn ẹ̀ ní àbò like pọ́nrán? Ìtẹ̀lẹ̀ tún gbé mi dè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Lénìí, I don dey waka today, my leg don tire. Àṣẹ eré lèyí tí mo mú wá fún yín, Libra TV ni wọ́n ti ń ṣe àfihàn The Obedient Wife. Níbẹ̀ lẹ ti máa rí wò ní kíkún. Intro tí mo fi wọlé, ẹ̀yin like àbí ẹ̀ like ẹ̀? Àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ òun ló fẹ́ fi kẹ́wọ́. Ọlámípọ̀sí sọ ilé fún ìyàwó ẹ̀ wípé ẹ ṣé o fẹ́ fi kẹ́wọ́ ni àbò dọ́gbọ́n fi style like pọ́nrán, wá ń parọ́ mọ́ pé torí àwọn ọmọ ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, The Obedient Wife lélẹ́yìí. Ǹjẹ́ ẹ̀yin ti wò ó? Bọ̀dá mi, ǹjẹ́ ẹ̀yin ti wò ó? Àǹtí mi, ǹjẹ́ ẹ̀yin ti wò ó? Mi ò gbọ́dọ̀ sọ pé mummy wa ṣe ti wò ó, torí wípé àwọn mummy wa, wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti rí tó nílé ọkọ. Ṣé wá rí àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ gbé ni, wọ́n ní à máa kọ́gbọ́n káàkiri ni. Pápápá, ẹ jẹ́ ń sáré dárúkọ àwọn tó ìṣeré tí ó kópa nínú eré àgbéléwò yìí. Inú wọn ni Ibrahim Yekini, Ìtẹ̀lẹ̀ Bàmí, Regina Chukwu, Ọlámilékan Show, àwọn ará Abẹ́òkúta nìyẹn, Ọlábísí Comfort, Ṣẹ́gun Ògúnládé àti Emmanuel Godwin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣe rí i nígbà tí mo ti ń wo eré àgbéléwò yìí lọ, nígbà tí kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí bí ọkọ ṣe ní kó máa múra, ó yẹ yín, ẹ̀yin tèmi. Ẹni tó bá ní kó máa wọ aṣọ tó tí ò lẹ̀ mọ́ lára, èmi á wò pé ó sì lè lo àwọn aṣọ tó jẹ́ pé ó free lára, tó jẹ́ pé ó dẹ̀ máa style ẹ̀, because nígbà tó bẹ̀rẹ̀ sí ní wọ kíní bí àwọn ìyá ṣọ́ọ̀ṣì, àwọn mummy G.O., in fact, tó tún wá worse ju tàwọn mummy G.O gan lọ. So their waist, ó lè wọ àwọn aṣọ yẹn jẹ́ pé they are going to be, it's not gonna be fitted, kò ní jẹ́ aṣọ tó máa lẹ̀ mọ́ lára, àmọ́ ó máa rock this oversize. Kò ní jẹ́ pé oversize náà ju bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ náà. Ó máa mọ bó ṣe máa rock ẹ̀ tó dẹ̀ máa make sense, tó fi wá múra bí arúgbó lọ yẹn. Number two, Mr. Ọlámípọ̀sí, ìyẹn Ìtẹ̀lẹ̀ the icon, Daddy Dabira, ìtàn gbé yọ lọ́tẹ̀ yìí, mi I no understand o. Tí wọ́n sọ wípé kí ìyàwó wọn kí kó yé wọṣọ tó fún torí kọkùnrin máa pè, torí kọkùnrin, ìyẹn wà ń bẹ̀. Number two, the man is not romantic at all, kò wà romantic. Number three, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin ara wọn, kán jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí wọ́n jọ sọ̀rọ̀, kò sí yẹn ńbẹ̀. Ọkọ á jókòó sí ṣòkòtò, ìyàwó á jókòó sí káńfàṣà, ìyẹn nu sitting room kan náà. Kò sí moment tó yẹ kó tó máa wà láàrin ọkọ àti ìyàwó, láàrin àwọn méjèèjì. Ìyẹn number two nìyẹn. Number three, o ò fẹ́ kó wojú ẹlòmíì níta and you are not doing what you are supposed to do on the bed. Eh? Who does that? Ẹ̀yin tèmi, ta ló ṣe yẹn? Mr. Ọlámípọ̀sí jẹ̀bi ní apá abẹ yẹn, torí wípé gbogbo àwọn kinní tá a bá ní ká kó pọ̀, recipe ni fún ìyàwó yẹn láti rìnrìn kúrìn, recipe ni fún ìyàwó yẹn láti rí ìdùnnú láti ara ọkùnrin mi tó jẹ́ wípé ó ń parọ́ fún níta ni. Ẹ̀yin tèmi, so gbogbo kinní yẹn, ọwọ́ Mr. Ọlámípọ̀sí ni ó pọ̀ sí jù. Ṣé wá rí ìyàwó náà, nígbà tó ti di wípé ọkọ kò fojúlẹ̀ fún, I think she should have think it better. Nígbà tí ẹni tí wọ́n jọ wà ní ọ́fíìsì tó ti ń di mọ́ínmọ́ín kínní, ó bá mi pọ́n, ó bá mi ṣe kínní, tó ti ń bá a ṣiṣẹ́, lèmi ti mọ̀ wípé ìyẹn náà ń bá nǹkan bọ̀. Ó yé yín? Gẹ́gẹ́ bí mentor mi, á máa sọ fún mi wípé ọkùnrin wọ́n lè re obìnrin fún ọdún 5 torí wípé wọ́n fẹ́ bá a sùn. Confam nìyẹn. Nígbà tí mo ti rí bí man yẹn ṣe ń ṣe ni mo ti rí pé this is a sign of red flag fún Ìkẹ́, wípé ìyẹn tó ń bá ṣe ní ọ́fíìsì yìí is a red flag. Ó tún wá fẹ́ lọ jẹ dinner nìyẹn pẹ̀lú èèyàn, kò make sense. As ìyàwó ilé, ó fẹ́ lọ jẹ dinner, kì í ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ obìnrin o, pẹ̀lú ọkùnrin míì. Ó tún máa wá parọ́ fún ọkọ ńlé wípé ó fi máa pẹ́ lọ́fíìsì, débi pé ọkọ wá padà bá ẹ níbi tí ò yẹ kó ti bá ẹ. So ìyẹn ná, ó ti rìnrìn àwàsá, wọ́n gbọ́dọ̀ fi ìlú èkùrọ́ lọ̀, àbí báwo lọ́ ṣe máa ń sọ ní èdè wa, ní èdè Yorùbá. Ẹ ó ti rìnrìn tí ò yẹ kó rìn, tí ọkọ fi máa fi lọ wípé ẹ̀yìn ìrìnkúrìn lórí. Kò sí bó ṣe lè wẹra ẹ̀ mọ́, kò sí láyé. In fact, eléyìí tá a máa téèyàn máa ń ṣe tẹ́ pé èèyàn máa fẹ́ káwọn èèyàn rí òun gan pàápàá, mo wà upright o, àwọn èèyàn sì ń sọ wípé ó ní kọ́lọ́fín. Ká má wàá sọ ìwọ tó parọ́ fọ́kọ ńlé pé o máa pẹ́ lọ́fíìsì, wọ́n wá padà bá ẹ restaurant. Ṣé ẹ mọ̀ wípé bó dẹ̀ ṣe ń ṣe ìwà obìnrin tó ṣe jẹ́ obìnrin gidi nílé ọkọ tó, ìwò kéńkélé iṣó kínkín tó yà yẹn, ó padà bàdí jẹ́. Àmọ́ ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Eré àgbéléwò yìí jẹ́ eré àgbéléwò tẹ́ máa wò, tẹ́ máa like, ẹ tiẹ̀ máa like Style Daddy Dábírà nínú ilé. Ẹ mọ̀, ó ti pẹ́ tí mo ti rí wọn nínú character báyìí gbẹ̀yìn. Ẹ mọ̀ pé Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti jẹ́ ká gbàgbé àwọn oríṣiríṣi action tí Ìtẹ̀lẹ̀ ní lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn eré àgbéléwò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dáa fọ́kùnrin àtobìnrin. Àwa tá a wà lé ọkọ, àwa tá a ti wọlé náà, ká lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Eré àgbéléwò tó jẹ́ wípé mo rate wọn ní 9 over 10. Ó yẹ kẹ́ ẹ mọ̀, ó make sense ni mo ṣe fún wọn ní 9 nínú 10. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, kò eré yìí ò ní apá kejì. Fún ẹ̀yin tí ẹ bá wá ń wá eré àgbéléwò tí ẹ mọ nǹkan tí ẹ fẹ́ wò, ẹ ṣáà máa bọ̀ lórí Ọpẹ́yẹmí Onítàn TV review. Ẹ máa mọ eré tó yẹ kẹ́ ẹ wò instead of tẹ́ fi máa waste data yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ ṣé gidi gan ni. Ẹ bẹ́ mi tẹ́ ẹ̀yin tẹ́ ẹ ti wò ó, òṣèré wo lẹ̀yin like jù nínú eré àgbéléwò yìí? Ẹ jẹ́ ká mọ̀ nínú abala ìrántí yẹn, comment section. Ẹ ṣé púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti ìkànnì yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ̀yin tèmi, ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí kò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí tí máa da. Ìgbà àkọ́kọ́ yín rèé bí, ẹ tẹ subscribe kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ lórí YouTube. Ẹ alárìnká yín wà, mo tún ti ń lọ. Ó dàbọ̀.